Happy birthday, Honourable Prince Abdullah Adéyanjú Binuyo. Congratulations.
It's your birthday today, wà á gbáyé pẹ̀ èèyàn rẹ̀. Ọlọ́run ò ní fi ẹkún kẹ́yìn oore.
Bẹ́ẹ̀ni, Prince Abdullah Adéyanjú Bínúyọ̀ lọ lọ́jọ́ òbí tòní. Ẹnìkan bí ẹgbàágbèje ọmọ ọba, bàbá ń ba yín yọ̀ nígbà ìgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọdún yìí tún ti kò bá yín lókè èèpẹ̀. Adúpẹ́ fọlọ́run àlá fúnra ẹ̀ka ẹ̀ka tán tọ́lọ́lá ṣe láyé yín. Ó yẹ ẹ máa wulẹ̀, ẹ máa rọra. Prince Adéyanjú olóríire adáradélẹ̀ má kó síbi kan. Ọlálẹ́ yín ò ní wọmi, òkè lẹ́wà, ẹ ò ní jábọ́ láṣẹ Èdùmàrè. Aṣíwájú rere lẹ jẹ́, ẹ ní dèrò ẹ̀yìn, ẹ ò ní rógun gbàmígbàmí. Ọdọọdún lẹ ó máa bẹ ọbẹ̀ ní bẹ́ṣu àtẹlẹsẹ̀ abẹnú pẹ̀pẹ̀. Ọmọ ọba Adéyanjú, ẹni rẹ bí yín ṣọ̀wọ́n, ayé ò ní ṣe yín pẹ̀lẹ́ lórí ọmọ Adéyanjú o. Ẹjẹ́ adélé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ọba ọkùn oyè èmi wọlé forí adé, ọmọ ìṣẹ̀sùn bá làrúkẹ́ rúkẹ́yẹmí, ọmọ Ẹlẹ́yẹlé ire èpè ọjà mú kó rọ̀tì. Ọmọ ọba Adéyanjú, ìṣẹ̀sùn mo kọ́wé lọ́tì, wọn ò kọjọ́ mo kọjú ọ̀hún tán, ijó yọ mí lẹ́nu. Ọmọ ìníṣà òye ìníṣà òkú, ọmọ akógbé òràjò ogbó pákápáká lógbó alábàáhùn. Ẹ ó dàgbà, ẹ ó dògbó, ẹ ó tágbà dà, ẹ ò ní fìnira lùgbà láṣẹ Èdùmàrè. Táyọ̀ Ìjàbẹ́ ló pé máa kí yín gbèjègbèjọ. Ó ní kíkú má pàdé yanjú, kárùn má ṣe yà sọ́dọ̀ yín, ẹ ò ní dolówó àná lọ́lá Ọlọ́run ọba. Ọlá lẹ́yìn àtúbọ̀ máa lékún ni. Many happy returns of the day, ọ̀gá wa Honourable Prince Abdullah Adéyanjú Bínúyọ, long life and prosperity.
It's your birthday, your great day, your birthday, a memorable day, celebrant.